Ènìyàn ò fẹ́ kárẹ́rù ká sọ. Ìdààmú ayé kò dára, ìyà kì í ṣomi ọbẹ̀. Ajá kì í gbó títí kéyín rẹ̀ ó yọ. Ojú kì í pọ́nṣí kì í ṣí máa là rárá. Ọ̀nà kì í máa dí mọ́jọ́ kọjọ́ máa là o. Ẹlẹ́dàá mi má jẹ́ ṣòro borí ẹ̀mí mi. Gbà mí Èdùmàrè, má jẹ́ jìyà ìpẹ́ o. Òṣùwọ̀n, òṣùwọ̀n, gbà tí ìjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́. Tó ń fẹ́ o. Bàjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́ o. Bàjì ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ. Kó má ṣe gbé mi lọ. Ogun láyé. Ogun láyé. Ayé, ayé. Ayé oníbòjì. Kò ní bòjì. Ìjì ń jà nínú ayé, ẹ̀gún ìlú ayé lé. Ẹ̀gún ayé.
Nurse! Nurse! Nurse!
Síwájú sẹ́yìn, kó má ṣe gbé mi lọ o. Àwọn kan wáyé, wọ́n pìtàn ìṣẹ́ títí tí wọ́n pìtàn ìṣòro kò lópin rárá, ó mà ṣe.
Kò sí nǹkan tó ṣe ọmọ yín, ní sùúrù.
Ọ̀rọ̀ wọn ò pàpà.
Lọ́wọ́ àmì bọ̀ dókítà ní kẹ́ yọjú sáwọn.
Ah, mo dáràn. Mo ti dáràn. Mo ti dáràn.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù.
Mo ti dáràn. Mo ti dáràn.
Ẹ ní sùúrù, kò sí nǹkan tó ṣe.
Kókó ti ṣẹlẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Nǹkan tó ń sọ pọ̀ jù. Wọ́n ní dókítà ní kẹ́ yọjú sáwọn.
Kókó ti ṣẹlẹ̀ nìyẹn.
Kò sí nǹkan tó ṣe ọmọ yín. Ah, dókítà ló ní kẹ́ yọjú sáwọn, kókò ní ṣe.
Ẹ lọ yọjú sí wọn, ọkọ̀ ní ṣe.
Ẹ jẹ́wọ́ fún mi sọ tó ṣẹlẹ̀.
Ẹ lọ rí dókítà, ọkọ̀ ní ṣe lágbára Ọlọ́run. Ẹ lọ rí dókítà, ẹ lọ rí dókítà.
Kò sí nǹkan tó ṣe, ẹ jẹ́ ká lọ.
Ẹ lọ rí dókítà.
Jẹ́ ká lọ. Ah, kò sí nǹkan tó ṣe.
Ẹ ètè lọ, ètè lọ. Ẹ ṣe o.
Ẹ dákẹ́. Lọ jókòó mọ́ tó wá lẹ́yìn.
Ẹ ṣùgbọ́n.
Gbàjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́. Gbàjì ayé ń fẹ́ o. Bàjì ayé bá ń fẹ́. Gbàjì ayé ń fẹ́.
Ẹ jókòó madam. Ẹ èmi mo ní pé kẹ́ yọjú sí mi.
Torí mi mo ṣe wọlé wá sá.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú gbìyànjú. Ọlọ́run á jẹ́ ká jèrè wọn.
Àmín Jésù.
Ẹ rí i pé látìgbà tí ẹ ti rush ẹ wá síbí báyìí, àwa náà ò dúró. À ń sáré káàkiri here and there kí Ọlọ́run lè gbàkóso. But thank God, Ọlọ́run ti gbàkóso. Condition ọmọ yín critical gan-an.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run dókítà, kí ni nǹkan tó ṣe gangan? Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún mi.
Then nǹkan tó ń ṣe ẹ ti jẹ́ kó wọ̀ lára jù, ó ti pẹ́ lára ẹ̀. Ó ti develop appendix.
Ẹ́
Yeah.
appendix.
Very critical one. Ó ti ripe gan.
Ah! Ṣé gbèsè láyé mi? Mo jẹ gbèsè láyé mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run dókítà, kí ni wọ́n ṣe?
That's okay, that's okay, that's okay, that's okay. Ìyẹn kọ́ ni n tẹ́ ń ṣe ìkọ́ ló kàn sí.
Kí ni màá ṣe?
Pé kàn ṣe wípé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ẹ lọ Wá 350,000 kẹ́ deposit ẹ̀ ká bẹ̀rẹ̀ operation pápápá. Yàtọ̀. Ẹ gbé fún staff tó wà ní charge ẹ̀.
Ẹ jọ̀ọ́, èló lẹ ní kí wá?
Ẹ ṣì wá níbí báyìí. ₦350,000, mi pé dọ́là fún yín.
Doctor, ṣàánú mi, ṣàánú mi.
Madam, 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 ẹ jẹ́ ká ṣe é ní kánmọ́ kóbó kánmọ́ kóbó tó ti yé yín.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Oh my goodness, oh my.
Owó yìí tí kò ju mi mọ́ mi tí mo ti lè rí.
Deposit ni mo ṣe pé. Deposit.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, doctor.
Ọ̀rá, ẹ jẹ́ kí n aṣọ yín. Tẹ bá deposit owó yẹn, ó ṣeé ṣe kẹ́ gba change padà tá a bá parí. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ wá little kún. Bákan méjì ni, ṣó ti yín?
Mi lágbẹ̀kẹ̀lé kankan mi kankan. Mi lágbẹ̀kẹ̀lé jẹjẹ. Ẹ bá mi fún ní nǹkan kan tó, ẹ bá mi fún ní nǹkan tó tiẹ̀ lè sáré nu ìṣàánú mi.
Òun náà ló ṣì ń step ẹ̀ down bí tó wà yẹn. Òun náà ni, nǹkan tá a fún náà ṣì ni. Ẹ̀hẹ́n, tá a bá fún ní nǹkan kan, nǹkan tẹ́yìn náà sọ ikọ̀ ẹ tí máa máa gbáriwo ẹ̀. Tó wà níbẹ̀ ṣe gbé dé bíbà. Ẹ̀hẹ́n. Ah, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ tètè lọ, ẹ tètè lọ, ẹ tètè lọ. Ọlọ́run á ṣàánú rẹ̀. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run kẹ́ tó lọ kẹ́ tó bọ̀, ẹ máa rí more than that.
Ẹ sà,
Ẹ tí lọ. Ẹ ṣì wà lórí ìjókòó. Ẹ má jẹ́ kó pẹ́.
350,000.
Thousand naira. Mi fi dọ́là sí náírà náà ni. Thank you, thank you, thank you.
350,000. Ibo ni mo ti fẹ́ kó? Ibo ni mo ti fẹ́ rí? Ta ni mo mọ̀ tó fẹ́ fún mi ládùúrú owó tó tó yìí? Àbí kí n lọ sọ́dọ̀ mọ́mí Àìṣà ni? Ṣé mọ́mí Àìṣà lè fún mi lówó ṣá?
Tọ́lání. Tọ́lání, adúrú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, èmi ò expect láti rí ẹ lé. Mi ò expect pé o máa wá jókòó báyìí wàá wá máa ké. Because this crying will not fetch us money. Kí ló dé tó ń ṣe bí n pé kíní yóò ká ẹ lára? We need to make a move. We need to go look for money.
Rẹ̀mílẹ́kún, ó mọ̀ wípé mi ì lẹ́nibọ̀dì, mi ì léèyàn, mi ní níwájú, mi ní lẹ́yìn. I have no one. Nítorí ẹ̀ ni mo ṣe pè ẹ́ because I don't know what to do. 350,000 naira. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí tújọ́? Kí ni mo ní? Mi ní. Tó wá jẹ́ pé mo réyàn tí mo lè tara mi fún tó máa fún mi ní 350,000 kí mi save life ọmọ mi. Mo ready láti tara mi. I don't know what to do.
Ó mọ nǹkan tá a máa ṣe. Tọ́lání, owó yẹn a máa rí. Nǹkan kò jẹ́ ní ṣe ọmọ ẹ̀. You know what I would suggest? Jẹ́ ká lọ bá Honourable. Honourable is a nice man. Tó bá sọ gbogbo story yìí, he will feel something for you. 350K yẹn pọ̀ fún àwa. But nǹkan tó kéré fún Honourable láti ṣe ni. So why won't he do it? And moreover, tó bá lọ ń ṣe báyìí iwájú wọn, he has got feelings. Abiyamọ ni wọ́n. Sweetheart, just let's go to Honourable. It will help.
Ọ̀rẹ́ mi, ó dẹ̀ sure pé Honorable lè help me ṣá.
Honourable might help. Honourable might help. Wọ́n lè gbọ́ gbogbo story yìí kó má help.
Ẹ ó mọ nǹkan.
Nǹkan tó bá ti yá kan tó pẹ́ mọ́, jẹ́ ká máa lọ sọ́dọ̀ wọn. Jẹ́ kí èmi àti ẹ jọ lọ síbẹ̀. Tí n bá ti sọ, ìwọ náà wàá bá mi fẹnu sí i, á lè tètè yá.
Eh?
A ní ká jọ lọ síbẹ̀ sẹ́.
Ṣó mọ nǹkan, èmi lè lọ break that emotional feelings tí honourable máa rí tí tó máa make one wanna give you even more. Yes, and then so má jẹ́ ká ṣe yẹn. Eh? Moreover, ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀. You're best at this. Just go.
Ọlọ́run ṣàánú mi.
Ṣùgbọ́n don't worry.
Rẹ̀mílẹ́kún.
Eh?
Nǹkan kan ò gbọdọ̀ ṣe fẹ́ràn mi.
Ah! Ìkọ̀kọ̀ ò lè ṣe fẹ́ràn mi. Ìkọ̀kọ̀ ò lè ṣe fẹ́ràn mi. A máa get owó yẹn.
Kò lè gbọdọ̀ ṣe fẹ́ràn mi.
A máa get owó yẹn. A máa get 350. A máa get owó yẹn. And then you know what? 20K. Ah, God, I just wish I had more. 20K tí mo promise ẹ máa ṣe transfer ẹ̀ ń sìn. Ṣùgbọ́n don't worry, ìkọ̀kọ̀ ò ní ṣe fẹ́ràn mi. Ìkọ̀kọ̀ ò ní ṣe fẹ́ràn. I will use everything I have in my life. I will use my last blood to make sure fẹ́ràn mi stay alive. Ìkọ̀kọ̀ ò ní ṣe fẹ́ràn mi. All what we need now is money. A jẹ́ máa rí owó yẹn. And then do you know what? Tọ́lá mi, ìkókò ní ṣe fẹ́ràn mi. Ìkókò ní ṣe fẹ́ràn mi.
Èló ló wà pé owó náà?
350,000 sir.
₦350,000. Àwọn hospital yìí máa dájú o. ₦350,000 kan tó lè tọ́jú ọmọ. Ẹ̀mí ọmọ yẹn ò jẹ́ kankan sí wọn. Anyway, ó kéré nínú nǹkan tó yí Ọlọ́run ọba lè ṣe. Alright? Mo ń bọ̀. You're welcome. Sorry. Oh, this is the money. Farabalẹ̀. Sùúrù, kí ló wà ní owó?
Ṣé ọmọ yín máa rá láàánú?
Àmín.
Ẹ ní dààmú lórí àwọn ọmọ yín ò ní ṣàárẹ̀. Ẹ máa jèrè gbogbo nǹkan lé lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé gbogbo.
Dìde jókòó.
Ah, ẹ ṣé wo jẹ́ ń wá.
Dìde jókòó.
Ah, ẹ jẹ́ ń bàbá ẹ ní tó bá ṣe èèyàn lóore tí èèyàn bá dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Ah. Mi ní kò fún ẹ tó bá jókòó.
Ah,
Ebi abiyamọ gidi ni ẹ. Ó dé lẹ́mi ara ẹ lò.
bẹ́ẹ̀.
Ó lẹ́mi ọmọ tiẹ̀ náà lò.
Ah, ojú méjì náà lọ lọ́wọ́ mi.
Ọlọ́run ò ní pa wọ́n.
Àmín, àmín Jésù Kristi.
Kó wá tó sórí mi kí n pẹ́ rárá. Kí n pẹ́ wá kọ́, ṣe nǹkan tó yẹ kó ṣe within 15 minutes. Within 15 minutes wàá ṣe nǹkan tó yẹ kó ṣe. Wàá dẹ̀ máa lọ, wàá kó owó lọ sí hospital, wàá tọ́jú ọmọ ẹ̀.
Mi get it, sir.
Ó get báwo?
As in me, you understand me.
Ah. A ní kémi àti ẹ̀kọ́ tó lè gba owó yìí, a sáré wọlé, mo yọ lẹ́gàn. Advantage tó ní nìyẹn. Ó pẹ́ mi jù pátápátá tá àrí bí ẹ̀rí 15 minutes ni. Káwá ló pẹ́ mi gan o, pé ó pẹ́ pátápátá. Bóyá 17 minutes.
Ah,
Káwá láàrí wú ẹ̀rí pé ó pẹ́ gan 20 minutes. Wàá mú ₦350,000, wàá kó lọ. Ká wọnú ilé, ká ṣe nǹkan tá a máa ṣe.
ẹ jọ̀ọ́ torí Ọlọ́run lórí bó ṣe rí gbogbo nǹkan báyìí ò sí lórí ẹ̀mí mi. Mo ń dààmú gan. Ọkàn mi ń dààmú. Mi ẹ jọ̀ọ́ bí mo ṣe wà yá bí ọmọ ní ọmọ méjì ti jábọ́ lára mi, kò sáǹfààní kankan lára mi.
Àǹfààní pọ̀, àwọn tó bímọ gan ló gùn jù. Kí ló ṣe é? Ṣó jẹ́ wọ ni? Ṣó jẹ́ wọ ni? Mi ò láìkẹ́ o. Ṣe nǹkan tó máa ṣe kíákíá, jẹ́ ká wọlé kó lè rówó ìgbà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ máa mọ̀ lórí mi lè ṣe ẹ jọ̀ọ́.
O lè ṣe. Ìkà ni ẹ́, ìkà. Ó dẹ̀ fẹ́ pa ọmọ yẹn ni. Yes! Kí ló wà nǹkan náà kó gbára ẹ lẹ̀ kó ṣe nǹkan tó máa ṣe kó gba ₦350,000 kó dẹ̀ máa lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí
Owó rèé o. Tó bá bẹ̀ lọ́wọ́ mo lè fọ etí ẹ̀ Ọlọ́run. Ṣe nǹkan tó yẹ kó ṣe náà.
Torí Ọlọ́run sá. Ó dà, mo ṣèlérí pé màá máa dá padà lóṣooṣù. Mi ò fẹ́ kẹ́ ẹ fún mi mọ́. Má dá.
Dá padà láàrin few minutes. Just your body. Just your body.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wo.
Òṣùwọ̀n, òṣùwọ̀n. Gbàjí ayé, bá ń fẹ́ o. Bájí ayé bá ń fẹ́. Ìgbà tó ń fẹ́. Bájí ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Ọmọ mi ló sick. Ó dẹ̀ wà lọ́sípítù, wọ́n dẹ̀ ní kí n lọ wá ₦350,000 wá. Mo ti rìn káàkiri, mo ti lọ bá gbogbo àwọn èèyàn mi rẹ́ ní ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ẹ àǹtí, ṣẹ́gi tẹ́ bá fi lè lọlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo lè gbé gbàjú fún yín. Ẹ jọ̀ọ́, má bínú, gbogbo àwọn format lámbà tẹ́ ẹ múlẹ̀ yìí, ọmọ gbòòrò lèmi náà. Ọmọ mi síìkì, ẹ̀gbọ́n mi tí mo wá wá mi ìbánlé, mo wá pe nọ́mbà wọn kò lọ, kò sówó tí màá fi padà sílé. Gbogbo àwọn lámbà yẹn làwa mọ̀, jí lèmi náà. Ìyàwó kéékèèké náà pé ìtẹ̀yìn ṣe yẹn. Mo fọlọ́ ẹ sọ síwájú.
Ó lè ṣàánú mi.
Ẹ má jẹ́ kí n pariwo lè lóyún lórí. Ẹ sọ síwájú jàre.
Ogun láyé o, ogun láyé, kò ní bòjì
Àǹtí,
Mo ti ń lọ, mo ti ń lọ, mo ti ń lọ.
rárá o.
ẹ irọ́ ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Èèyàn kan ló múnú bí mi bọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn, nǹkan tó jẹ́ kí n act bẹ́ẹ̀ yẹn nìyẹn. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Lákàlàkà.
Ẹ má bínú, irọ́ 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 irọ́, ẹ má worry, ẹ má worry, ẹ ó ti ẹ má bínú, ẹ má bínú, èmi má bẹ̀ yín. All right, ẹ tètè máa lọ, ẹ lọ àtẹ̀sọ̀ ọmọ yín.
Aráyé ò fẹ́ o, ká gbẹ́rù dórí o. Ènìyàn ò fẹ́ ká rẹ́rù ká sọ. Ìdààmú ayé kò dára, ìyà kì í ṣomi ọbẹ̀.
Kí ni nǹkan tó ń sọ yìí, arábìnrin? A ní ₦350,000 ní kò lọ wá wá ká lè bẹ̀rẹ̀ treatment ọmọ ẹ̀, òun mú ₦10,000 bọ̀. Kí ni ìyẹn fi kí ló fi jọra wọn?
₦10,000 ní kókó. Ọ̀rẹ́ mi kan sáré bá mi transfer ₦20,000 sí àkáǹtì mi. Màá sáré lọ gbà lẹ́nu ATM sí, máa kó gbogbo ẹ̀ wá fún yín sá.
Okay, all together ó máa jẹ́ ₦30,000.
Bẹ́ẹ̀ ni sá.
Same thing náà ni àtàkà náà sì ni nǹkan tó wà lẹ̀, kò tí ì ka ikọ́, kò rán kọ́ rárá o. ₦30,000 nínú ₦350,000, ó kù 320. Owó kí nìyẹn? Ṣówó bẹ́ẹ̀dì ni àbí owó wọ́ọ̀dù àbí owó maintenance? Èwo níbẹ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi sá. Gbogbo ibi tí mo mọ̀ ni mo ti sáré lọ, mi ríran lọ́wọ́ ní ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ok, jẹ́ kí n advice ẹ, jẹ́ kí n advice ẹ. Ronú àwọn ọ̀rẹ́ tó ní lọ́kùnrin lóbìnrin lọ, wàá ríran lọ́wọ́ ń bẹ̀. Eléyìí ò tí ì ká nǹkan kan jọ, please woman yìí, ṣe kí á kó lè ran ọmọ ẹ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ràn mí lọ́wọ́, ṣàánú mi. Ọlọ́run lè jẹ́ kó fojú sunkún ọmọ.
Wọ́n fèmí náà sí bíbá yìí ni mo understand wàláì, mo feel pain ẹ̀, mo feel it honestly, but wọ́n Fèmí sí bíbá yìí ni kò sí nǹkan tí mo lè ṣe.
Ẹ jọ̀ọ́ ṣe gbówó lọ́wọ́ mi sẹ́jọ́.
Ẹ̀yin lè máa ń jẹ́ káwọn èèyàn rò pé àwọn dókítà dájú, wọn ò dájú. O ti ń hùwà bí ìgbà tó ẹ pọ̀ dájú ni mí ń sìn.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wo ẹ ní kí next person máa wọlé bọ̀. Ah, kí ló ń jẹ́ ẹ̀sánú mi tó ń pariwo yìí náà? Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ẹ́
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́ sá, ẹ jọ̀ọ́. Ẹni fojú sunkún ọmọ, ṣàánú mi sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wo, Ọlọ́run ní jẹ́ kí wọn náà fojú sunkún ọmọ. Tètè lọ jára mọ́, kò tí ì yẹn ń sìn. Tètè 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 tẹ́ra, má dúró sí bíbá ibi tó wà yóò lè help situation ẹ. Ó yá, ó yá, ó yá.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ogun láyé o, ogun láyé, kò ní bòjì rárá.
Madam, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ̀gún ìlú ayé le.
Ẹ̀gún ìlú ayé lé o. Ẹ̀gún ayé kì máa ikú ní
Ẹ wo, mo ṣì wà ní clinic, tó bá fẹ́ máa bọ̀ kó máa bọ̀. Ẹ mi ì tí ì jáde for now. Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà. Woman,
Aráyé ò fẹ́
ẹkún tó bẹ̀rẹ̀ sí ní sun bíbá yìí kò solve matter tó wà nílẹ̀. Ẹ ńgbà tá a sọ fún yín pé ẹ lọ wá owó wá ká fi bẹ̀rẹ̀ treatment pẹ̀lú baby yín, ẹ wá jókòó sí bíbá yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún, ṣé owó máa kà yín mọ́ bíbá yìí?
Dókítà, mi ìjókòó lásán, mo gbìyànjú, mo ti wówó lọ, mi ìrówó ní. Ó wáyé pé mo ti rówó, màá ti kówó. Ẹjọ́ tó rọ̀ lọ, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, mi lólùrànlọ́wọ́ kankan, ẹ ṣàánú mi, ẹjọ́ tó rọ̀ lọ.
Ó ti yé mi. Ẹ wò, ṣe rí ibi táwa náà wà yìí, owó òun la fi ń run hospital, owó òun là ń san kó tó di wípé à ń rí oògùn gbà sí ní clinic. Owó yìí kan náà la fi ń maintain staff. Kò sí nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́ kankan ò kì í yá. Àbí ṣé ẹ ń gbèrò pé nǹkan tí ẹ lérò ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sọ́mọ yín? Èmi ò fẹ́ sọ búburú jáde lẹ́nu torí Yorùbá ni wọn kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ náà sọ. Ó dà, ṣé ọmọ tí ó bá ṣàìsàn tí ò rí tọ́jú, kí lẹ rò kó máa ṣe?
Ọlọ́run, ọmọ yẹn fojú sunkún ọmọ ṣàánú mi. Doctor! Doctor! Doctor!
Ah, mi ò mọ̀ pé ó máa padà dárò. Mo ti tẹ́ bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀dì bó ṣe yẹ kó wà, mo ti tẹ́ everything, AC yẹn ti ń tutù ṣá ṣá ṣá. Torí tiẹ̀ àtọmọ tó wà lọ́sípítù, mo ti consider pé mi ò nílò normal minutes tí máa ń lò. O ti understand? Màá lo less than that. Kó bàa lè ṣe pápápá náà ni. Oya oya oya, let's go.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣe mí jẹ́jẹ́.
Ah.
Ẹ jọ̀ọ́ ẹ ṣe mí jẹ́jẹ́. Ṣé rí nǹkan tí mo fẹ́ ṣe kò wá láti inú mi. Ọ̀rọ̀ ọmọ ni, ṣàánú mi.
Kí ló ṣe?
Èmi mi ọkọ mi ò sí fẹ́ jẹ́ torí Ọlọ́run, ṣàánú mi.
Wo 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 wo, ọ̀rọ̀ ọmọ náà ni abiyamọ gidi ni ẹ́. Sórí gbogbo omi tó ń jáde látọjú ẹ̀ yìí, mi ì ní ìdí ẹ̀ lójú. Ọwọ́ ọ̀sàlẹ̀ ni mo ti ní ìtọ́ ẹ̀.
Ah.
Everything dey go yours truly. Wàá dẹ̀ fún mi láwọn ringtone tó make sense. I just want to be hearing harder, harder, harder.
Ha?
Ó tán.
Ha? Mo gbé mojú.
Tó bá ti ń fún mi bẹ́ẹ̀, ó wà alright. You understand?
Ìṣàánú mi, mi lè ṣe gbogbo tó tó yẹ ọmọ mi wà lọ́sítà, ìṣàánú mi.
Wọ́n láti jẹ́ kó like foreplay gan. Èmi náà like ẹ̀. Bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa ikùn yìí báyìí.
Ha?
Sódà tó bá ti ń fọwọ́ pa ẹ̀, èmi á máa feel ẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ tèmi. Ìwọ náà á máa feel ẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ tiẹ̀. Tá bá wá wọnú ilé, á make it easy, come on. Oya oya. Kí ló ń ṣe ẹ́? Touch it. Ṣẹ́gun wà ńbẹ̀ ni. Come on, touch it. Romance it.
Ẹjọ́ tó rọ lọ, ẹjọ́ tó rọ lọ, ẹ wo, ẹ wo.
Kí ló ṣe? Èso wà ńbẹ̀ ni. Ohun yẹn mo ti tú.
Ẹ ń wọ́n lọ́kẹ́ tó sọ ọ́ kọ́ máa jẹ́ mọ́ ọ̀nà nínú bí báyìí gan-an.
Ó ti gbáyàn, ó ti gbáyàn, ó ti
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ẹ jọ̀ọ́, ẹ ká tó gbé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ká tó gbé, ẹ jọ̀ọ́.
Ẹ ti gbáyàn.
Ẹ rọra mà.
Pẹ̀lẹ́ mà.
Àwọn ní òwò nú. Àwọn ní òwò nú. Wọn ò wọ̀nà títí báwo.
Bẹ́ẹ̀ni.
Ẹ rọra mà.
Pẹ̀lẹ́ mà.
Ó yá, ó yá, ó yá, lọ wọnú mọ́tò kó gbẹ́ni ẹlẹ́ni. Ẹ rọra. Ó yá, ó yá.
Tọ́lání, Tọ́lání, Tọ́lání dìde. Tọ́lá jí wò mí. Tọ́lá, Tọ́lá, Tọ́lá. Yẹ, mo ṣe o. Tọ́lá. Hey, babe. Mo ṣe o. Báwo ni dẹ̀? Ṣé wàá okay? Nurse!
Ibo mo wà?
Eh?
Ibo ni mo wà?
Ó wà lọ́sípítù. Kékeré máa ń wá gbà ẹ́. Ah, Olúwa máa ṣe o.
Ọmọ mi dà?
Ọmọ ẹ wà, ọmọ ẹ wà. Actually, kò ń ṣe hospital tó ọmọ ẹ wà ni. But má worry, I just need to take care of you. Nurse!
Ní sùúrù, ní sùúrù.
Eh?
Owó dà? Owó mi tí owó tó ń kó fún mi dà? Wọ́n rà pọ̀ sínú nylon báyìí. Owó dà?
Mi ò rí owó owó sọ fún mi pa owó o. Ṣàfihàn lẹ́nu. Jẹ́ pé nurse kan wá take care.
Ibo ni mo wà gọ́gọ́ bó mo wà?
Báwo ló ṣe wá rí báyìí? Ó mọ̀ pé máa ń wá kọlù ẹ ni.
Ẹ mo rántí pé mo.
Fi gbogbo ìyẹn lẹ̀, fi gbogbo ìyẹn lẹ̀. I need you to calm down. Nurse!
Ní sùúrù, ní sùúrù, ọmọ mi ńkọ́?
Ọmọ ẹ wà òkè.
Fẹ́ràn mi ńkọ́?
Ó wà òkè, fẹ́ràn mi wà òkè.
Ṣé
Kò ń ṣe hospital tó wà ní, má worry, ó ń tọ́jú ẹ̀ níbi tó wà. Ìwọ ni mo fẹ́ kó fara balẹ̀.
mo gbé mọ̀dára ọmọ mi, ọmọ mi.
Ní ìwọ, ní ìwọ.
Níṣó, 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 níṣó.
Tó ló ní ayé ò tí ì yá.
Ibi tó bá wà níṣó bẹ́ẹ̀. Níṣó, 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 ibi tó bá wà.
Òkè, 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 ó yá, ó yá, ó yá.
Mo gbé, mo gbé, mo dáhùn, mo jẹ́ gbèsè.
Òun dà.
Ọmọ yín nìyẹn.
Ọmọ mi. Ọmọ mi dà?
Ọmọ yín nìyẹn.
Bí mo ṣe fílẹ̀ ẹ̀kọ́ rẹ̀.
Àní fẹ́ràn mi tẹni ká lọ wáwó fún.
Òun náà nìyẹn.
Òun ní kí ni ṣóṣóṣó máa yọnu. Nurse.
Ayé ọ̀rọ̀
Fẹ́ràn mi.
ayé ó dájú. This world is not
Ní sùúrù máa jí. Fẹ́ràn mi. Máa jí o máa fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ó máa jí. Ó máa jí.
Ọjà ọ̀run lè rorò. Òṣùpá bomi lójú reté o. Ọmọ mi lójú rẹ̀. Mo sọ̀rọ̀ débi wá rírì. Omi bọ́ lójú mi o. Ayé rorò. Ìkorò abiyamọ.
Ẹ ṣe fẹ́ràn mi pàpà kú.
Ta lẹni tó bá mi lẹ́dùá?
Fẹ́ràn mi bọ̀ wá. Àdúrà owó kan tí ẹ ṣe.
Ta ló mọ ibi tó
Àdúrà eré tó sá, àdúrà eré tí mo sá, you still
Ta ló mọ bí Ọlọ́run wà?
died.
Bóyá a lè rẹ́ni fún mi lésì. Mo
Gbogbo kìràkìtà ẹ̀dá láyé.
Olóhùn mo fẹ́ bèrè.
Kí ni kókó gbogbo hílàhílo wa nílé ayé?
Kí ni mo ṣe fẹ́ lẹ́dùá
Oh, life is crazy.
Kí ni kókó gbogbo eré tá à ń sá káàkiri lójoojúmọ́?
tó fi dá mi lóró?
Kí ló dé tọ́lọ́run kan níbi tó ti máa fi hàn wá wípé ọjọ́ ọ̀la ò ní dáa rárá?
Igi gbígbẹ dá dúró, ètùtù wo
Ká má ṣòpò máa dààmú kiri mọ́, ká má ṣèyọnu.
ikú abánirẹ́pa ni.
Kí ni kókó?
Èyí ò ṣe, èyí ò dá.
Fẹ́ràn mi, fẹ́ràn mi.
Ayé
Kò tiẹ̀ wá wò ṣe fún mi rárá. Kò tiẹ̀ ṣàánú mi.
ayé rorò,
Kò tiẹ̀ wo gbogbo ìyà tí mò ń jẹ bọ̀ látijọ́ ẹ̀.
ọ̀rọ̀
Kò wọlá gbogbo nǹkan tí mò ń ṣe fún wọn láti ìgbà tí bàbá wọn ti kú.
ó dájú o. This world is not fair at all.
Àdágbé àdáfà. Kò sólùrànlọ́wọ́ kankan. Kò tiẹ̀ wá wò ó wípé kí ni mi lè fi dùn ìyá ẹnu. Kó wá dúró tì mí.
Ayé rorò,
Dúró tì mí dọjọ́ alẹ́. Ó wá fi mí lẹ̀ ó lọ.
ó dájú o.
Fẹ́ràn mi dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó lọ.
Igi ọgọ́dọ̀ rí kan.
Ó ṣe bẹ́ẹ̀ ó lọ.
I saw Fẹ́rànmi's death pẹ̀lú ojú mi méjèèjì.
Ewébẹ̀ lọ.
Don't worry. Pack it, pack it, pack it, pack it, pack it, pack it, pack it. You'll be fine. Owó kó owó tọ́ mu ẹ̀. Sorry, no, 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 please don't do this. Don't, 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 don't cry. Ọmọ yìí, ó máa diwó, máa dìgbà. Ó máa fi ọwọ́ ẹ̀ gbé ọwọ́ ọmọ ẹ̀. Èmi á fi ẹ̀yìn tèmi, máa fi pọ́ ọmọ tiẹ̀. You don't go in anywhere. You don't go in anywhere. Oh, baby, don't cry. Oh, don't cry. I'm sorry. I'm sorry. I'm sorry. Má jẹ́ kí n bọ́, má kí n bọ́, má kí n bọ́, má kí n bọ́.
Adániwáyé gbà ní o. Ibo lójú rẹ wà? Òṣùwọ̀n, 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 òṣùwọ̀n. Gbàjì ayé, gbàjì ayé bá ń fẹ́, bá ń fẹ́ o. Gbàjì ayé bá ń fẹ́. Ìgbà tó ń fẹ́. Gbàjì ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ. Ogun láyé o. Ogun láyé. Kò ní bòjì rárá o. Ìjì ń jà nínú ayé, ẹ̀gún ìlú ayé le. Ẹ̀gún ìlú ayé le o. Ẹ̀gún ayé kì máa igun ní ká má ṣe làkàlàkà. Làkàlàkà. Ìjì ayé ń jà síwájú sẹ́yìn, kó má ṣe gbé mi lọ. Aráyé ò fẹ́ o, ká gbẹ́rù dórí o. Ènìyàn ò fẹ́ ká rẹ́rù ká sọ. Ìdààmú ayé kò dára, ìyà kì í ṣomi ọbẹ̀. Ajá kì í gbó títí kéyìn rẹ̀ ó yọ. Ojú kì í pọ́nṣí kì í ṣí màlà rárá. Ọ̀nà kì í máa dí mọ́jọ́ kọjọ́ máa là o. Ẹlẹ́dàá mi má jẹ́ ṣòro borí ẹ̀mí mi.
Gbà mí Èdùmàrè, má jẹ́ n jìyà ìpẹ́ o.
Ẹ ta ni ẹ?
Kí á tẹ̀ka ní o.
À ń bọ̀.
Oṣù
Ẹ ta ni?
Kí á tẹ̀ka níṣẹ́.
Aláǹbọ̀ sẹ́.
Bá tí jìyà ayé bá ń fẹ́. Bájí ayé bá ń fẹ́. Tó fẹ́ o. Bájí ayé bá ń fẹ́. Bájí ayé bá ń fẹ́ o. Bájí ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ.
Mọ́mí nífẹ̀ẹ́ mi. Kí ló ṣe kejì?
Sa kílẹ̀ sa.
Kí ló ṣe ọmọ tó ń gbọ̀n báyìí?
Ó strong ni.
Ó strong. Ẹ wá bọ́ ọmọ mọ́lé báyìí, kí ló dé ìgbé lọ hospital?
Mo fẹ́ gbé lọ bọ̀, kò sówó lọ́wọ́ mi ni. Owó kò sówó.
Sówó. Kò sówó. Ẹ wá bọ́ ọmọ mọ́lé báyìí. Ṣé mo pé lè dangerous ni? Ok, ẹ jọ, ìyẹn kọ́ mo bá sí báyìí. Ṣé ẹ gbàgbé àjọsọ tó wà láàrin mi àti yín? Àti pé àjọsọ yẹn gòsẹ̀ wá ní ìwúlò mọ́ báyìí. Torí ṣàdédé ni mo rí call landlord. Wọ́n pè mí, wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, àwọn ti fi yàrá yín rent. Wọ́n láwọn ti fi rent. Pàápàá jùlọ ọ̀túnla lẹ́ni tó fi rent fún ló máa kó wọlé.
Ha!
Mo kàn ní kí wọ́n sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kó àwọn ẹrù yín kó bí báyìí.
Ẹ jọ̀ọ́ kí á ti ka ìjọ tó lọ lọ. Kò síbi tá a fẹ́ kó èrò lọ, kò síbi tá a fẹ́ kó lọ. Ọ̀tún láti kéré jù. Ẹ bá mi bẹ̀ landlord bóyá kò tiẹ̀ sì fún wa níbi oṣù kan sí ká fi a máa wọ́wọ́ yẹn máa wá.
Mọ́mì kejì, ẹ mọ̀ pé mi kọ́ mo nílé. Ẹ mọ̀ pé alámòjútó lásán ni mo jẹ́. Pé kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. Ìgbà tó ti pè mí pé à pẹ́pẹ́sẹ́ o, àwọn ti fi lé rent fún èèyàn kan o, ọ̀túnla dẹ̀ ló máa kó wọlé o. So kò sí nǹkan tí mo ní láti ṣe ju àmì pé kí n wá sọ fún yín lọ.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ ṣàánú mi. Kò síbi tí mo fẹ́ kó lọ láàrin ẹni sọ́la. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá mi bẹ̀ wọ́n jọ. Máa fún wọn lówó yìí. Oṣù kan náà pé tán kọ́kọ́ fún mi lóṣù kan pé máa wáwó yìí síta.
Mọ́mì kejì, ẹ wo aṣọ ìbọn ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn wò wọjà. Ẹ wo mo ló ń gbọ̀n yìí, mo ló ń gbọ̀n yìí. Èyí ẹ gbé ọmọ yẹn lọ sí hospital now, ẹ bó mo ṣe ń gbọ̀n mọ́lẹ̀.
Kò sówó ni, kò ṣe pé mi fẹ́ gbé lọ, kò sówó, kò sówó tí màá fi gbé lọ ni. Kò sówó, kò sówó.
Ó lọ àmúláradá, ẹ má gbàgbé ẹjọ́ ọ̀túnla ẹni sọ́la lẹ́ni. Ẹ gbọ́ ẹjọ́ pẹ̀lẹ́ ọmọ, ó lọ àmúláradá o.
Kejì, ìgbà mi kẹ́, ibo ló ti rí ọgbọ́n tó dá sí?
Èmi kò rò pé kọ́ má bàa pariwo mọ́ yín náà lèmi ṣe dárò ọgbọ́n yẹn.
Ló ṣe dárò ọgbọ́n tó tó yìí. Ó ṣe ọkọ mi, ò ní ṣàárẹ̀ lórúkọ Jésù, ò ní ṣàìsàn lórúkọ Jésù, mi ò ní dààmú lórí ẹ, mi ò ní fẹ́ ṣàwátì, àìsàn kankan ò ní ṣe o. Ó ṣe, àmọ́ kejì, kí la máa ṣe báyìí? Wọ́n náà ń fún adọ̀túnla nínú ilé ìkàfé kó jáde, kò dé síbi tá a fẹ́ kó lọ, a máa ní mọ̀lẹ́bí kankan. Kí la fẹ́ ṣe báyìí? Ó sọ̀rọ̀ ni. Ah, parí.
Tó bá wọ iye tó bá fọ́ máa sanwó ẹ̀. Ògbà àbúgbọ̀ ọ̀rọ̀ wá mi o. Ẹ máa gbé jókòó dáadáa o, tẹ́ bá fọ ìyá ẹ máa jẹ yín o. Ó di bíbá ìrẹ́ tí wọ́n ti wọ̀n síbẹ̀. Ẹ má rọra o, ẹ má rọra o, ẹ má rọra o.
Wo bí tó bá ti bu yẹ̀pẹ̀ yẹn tán kó wá kọ́ àwọn pálẹ̀tì yìí kúrò níbàyìí. Ó kó lọ síbẹ̀ rẹ̀. Níbo ni àwọn pálẹ̀tì sísìn yẹn wà? All right, all right. Èwo ní tó fọwọ́ tẹ̀ bàdí ní òde ẹgbẹ́ kan tó fẹ́ gbé. Ah! Tẹ́ bá wá bí tẹ́ bá wá ń bẹ̀bẹ̀ iṣẹ́ ẹ ò ní mọ̀ gbà ẹ máa rí iṣẹ́ tó máa fọwọ́ tẹ̀ bàdí kiri. Lórí ilé ló ti gbé. Ọlọ́run akọ̀ bẹ̀ sí wà kọ̀ fọ́. Ṣùgbọ́n wà kọ̀ fọ́.
Ẹni kó palẹ̀tì yẹn.
Lọ́kọ̀ lọ́kọ̀. Máa wo má ṣe búlọ́ọ̀kù mọ́ mi lórí o. Ah, ó jẹ́ ti dáa, ó jẹ́ ti dáa bẹ́ẹ̀, ó ti dáa bẹ́ẹ̀. Ìjọba bìnrin kí ló ń ṣe yìí? O fọ́ búlọ́ọ̀kù bẹ́ẹ̀ tó. Àbí bí akọ́ bẹ́ẹ̀ bu sìmẹ́ǹtì wa. Tó bá fi kíní kan mi máa fọ́ ẹ́ bí lórí o. Wo bí dìde o, ní sùúrù, ní sùúrù. Ṣé bó ti fọ́?
Ẹ jọ̀ọ́ tó lọ ṣàánú.
Ṣọ̀pọ̀ lówó gbà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ̀ pé lówó gbà. Sórí bó ṣe wà wàá máa kó nísìn, wàá kó lọ sínú vibrator ńbẹ̀ yẹn. Wàá máa po sìmẹ́ǹtì, wàá máa po yẹ̀pẹ̀, wàá máa rán sí, wàá máa yọ.
Ẹ jọ̀ọ́ tó agbára mi ò gbé jọ̀ọ́ tó lọ kí ni wọ́n wúwo ní ẹ ṣàánú.
Ó gbọ́. Ẹ jọ̀ọ́ wá bínú láàrin mi àti ẹ. Iṣẹ́ mẹ́rin ló ti ṣe lénìí tó ti fọ́ búlọ́ọ̀kù tó mẹ́fà lénìí. Èló gangan ló fẹ́ gbà?
Ó wúwo ni, ó wúwo ni, ẹ jọ̀ọ́ tó lọ.
Owó ṣé ń gbà tí mo sọ fún ipa náà lélẹ́yìí òsì sí ìtagbára ẹ bá gbé ní torí owó ti fẹjú mọ́ kó yẹn lè pọ̀ òkè náà ìmọ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé náà àbí òun gbé yẹn bí ìgbà tó.
Ẹ jọ̀ọ́ tó lọ ṣàánú mi.
Ọ̀yá dìde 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 dìde. A ní o máa tó pọ̀ mọ́ kó tó eléyìí yóò wúlò fún ẹ mọ́. Ṣọlá ọmọ kékeré tó wà nílé yẹn àwọn abẹ yọ búlọ́ọ̀kù ní bíbáyìí tó bá ti ṣọ́ra.
Ẹ jọ̀ọ́, máyọ̀, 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 máyọ̀.
Abẹ yọ búlọ́ọ̀kù ní bíbáyìí. Ọ̀yá nìṣó.
Blọọkù wèrè wọn bá ń ṣe mo ní kẹ́ fọ́ blọọkù.
Tó bá yẹ kóun náà ló kó báyìí náà wọn bá ló máa mọ àbí kó wá bẹ yọ búlọ́ọ̀kù òun ló bẹ fọ́.
Ẹ tètè délé mi. Kí ló ṣẹlẹ̀? Mọ́.
Ṣùgbọ́n pé torí owó bàbá láńlọ́ọ̀dù tá fẹ́ sọ, ó ní gbogbo wàhálà tí mò ń ṣe káàkiri nítorí ká lè rówó lé sùn. Ibi tí mo ti máa ń lọ ro blọ́ọ̀kì. Iṣẹ́ yẹn ó ti le ju ẹ̀mí mi lọ. Iṣẹ́ agbára ni, kò ń ṣiṣẹ́ obìnrin. Already náà wọ́n sọ pé wọn ò lè gbà mí síbẹ̀ pé kò ń ṣiṣẹ́ obìnrin ni mo ṣáà ní pé kọjọ màá máa ṣe bẹ́ẹ̀. Àwọn kíní tá máa ń gbé yẹn ó ti wúwo jù. Ibi tí màá ti ń lọ tí màá ti ń bọ̀. Ẹ̀ẹ̀kọ̀kan, ẹ̀ẹ̀kọ̀kan àwọn blọ́ọ̀kì kọ̀ọ̀kan máa ń fọ́ lọ́wọ́ mi. Àṣé gbogbo bó ṣe ń fọ́ yẹn, àṣé gbogbo ẹ̀ ní supervisor wa ló ń calculate, ló ń calculate.
Hey.
Nítorí pé kí n bá dẹ̀ lè rí owó iṣẹ́ mi gbà lódindi, kí n lọ kó fún landlord wa. Nítorí ẹ ni mi ṣe gbà kankan lọ́wọ́ wọn látijọ́. Àṣé gbogbo blọ́ọ̀kì tí mò ń fọ́ yẹn, àṣé gbogbo ẹ̀ ni wọ́n ń yọ owó yẹn díẹ̀, díẹ̀, díẹ̀.
Hey.
Èní báyìí, nígbà tó máa fún mi ní owó tó kù, ₦200 ló fún mi.
100.
₦200 ló fún mi. Gbogbo wàhálà mi látijọ́ ẹ̀, gbogbo ẹ̀ já sásán. ₦200 kí ló fẹ́ ká? Ó ti sú mi.
200.
Ó ti sú mi. Ó ti sú mi. Ó ti sú mi pátápátá.
200.
Wò, wò, ó ti tó, ó ti tó, ó ti tó, má ké mọ́, má ké mọ́. Ó ti tó, má ké, má ké mọ́, má ké mọ́, má ké mọ́, má ké mọ́ ọkọ mi. Èyí la rí kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ẹ́, ó pẹ́ títí àkálùlùwà náà máa pe bàbá. Ah, wo ojú ọ̀la máa dá. Bó ṣe wà yìí lójú ẹ̀mí mi, ó máa dirú, ó máa digba, ó máa gbé ilé ayé ṣe rere. Gbogbo ìyà tí mò ń jẹ yìí, lágbára Ọlọ́run ìwọ ló máa gbọ́n dànù kúrò lára mi. Ọ̀, Ó máa débi gíga. Ṣé o ní private school táwọn ọmọ olówó ń lọ yẹn? Ẹjọ́ máa lọ ni, ẹjọ́ máa kàwé ni. Pàápàá jùlọ, ó máa lọ ìlú òyìnbó gan, máa lọ kàwé tó máa kó èrè ìlú òyìnbó wálé. Ó máa ṣoríire ọkọ mi. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní síwòkú ẹ̀. Gbogbo ò lè máa rí bẹ́ẹ̀ lọ. Ẹ́. Mo máa rọ ní mọ́, ọ̀rọ̀ ọjọ́ ní mọ́ la máa dá.
Tọ́lání, kí ló tó ń ṣe bí ọmọdé báyìí? Ẹ́ kí ló tó máa nọ́kọ́ nílé, wọ́n á fọwọ́ kó mi? Why?
Rẹ̀mí lẹ́kùn rẹ̀ ò yé mi. Fọwọ́ kó mímí ti bá wọn.
Once a soldier is always a soldier. Padà lọ sọ́dọ̀ Honorable Ajayi. He's a nice man. Tó bá explain gbogbo bí owó yẹn ṣe ṣẹlẹ̀ fún wọn, I'm sure he's gonna help you.
Honorable Ajayi kẹ̀. Wo ọ̀rẹ́ mi, torí mi ò máa ṣàlàyé nǹkan tó ń ṣe fún mi nígbà yẹn ni. Ah, ó, èmi ò lè padà lọ sọ́dọ̀ wọn. Ah, tó ń ṣe fún mi nígbà yẹn ò bójú mu rárá.
Babe, ìyẹn ń ṣẹ́ mi. Ò ń ṣẹ́ mi gidi gan ni. Ah ah! Tọ́lání, ó máa padà lọ sọ́dọ̀ Honorable. Yeah, you will go back there. Because kí ni Honorable lè ṣe fún ẹ tójú òrìrí? Eh? This man is a good man. I don't want you to lose him. Padà lọ síbẹ̀. Ṣe bí wọ́n ṣe máa ń ṣe. And he will help you. Má worry, ó máa help ẹ. Ṣùgbọ́n.
Ẹ wò, ẹ jọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Bẹ́ẹ̀ dúró gan, ó ti ní mí lára o, ẹ ní mí lára o. Mi fẹ́ change ẹ̀ fún yín ni o, a ní kẹ́ máa lọ.
Ẹ bàbá, kí ló dé tẹ̀ ń bínú sí mi báyìí? Ṣé ẹ rántí mi mọ́ ni? Mo ti wá síbí báyìí rí i. Ah, ọjọ́ tí mo wá yẹn gan-an, mo tún ń ṣọwọ́ kò dúró sí yín, tínú yín ń dùn báyìí, tẹ́ ń kí mi mẹ́sàn-án mẹ́wàá. Ah, kí ló dé ṣé mi àti yín níjà ti tẹ́lẹ̀ ni?
Ẹ̀yin tún ń sìnrègùn, ẹ̀ ń sìnrègùn àbí? Ṣé ọjọ́ tẹ wá tẹ fún mi lówó, owó ni tẹ bá fẹ́ sọ síta, owó lẹ fún mi náà, bọ̀ mi force yín náà, fún ẹ lẹ fún mi, ta dẹ̀ ta náà máa fún lówó tí ò ní gbowó. Ẹ ń ní mi lára o, ẹ wá o, ẹ dé nsẹ̀ ń pariwo ẹ fẹ́ honourable, honourable, honourable ló sọnù lọ́wọ́ yín gan-an. Tẹ bá fẹ́ honourable, ẹ mọ̀nà House of Assembly ni. Ṣé ẹ mọ̀nà House of Assembly? Ẹ mọ̀ speaker. Ẹ débi ẹ ń pariwo honourable, honourable, ẹ wá máa lọ.
Ó dáa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ wò ó, ṣe rí nǹkan tí mo fẹ́ rí wọn fún yín, nǹkan tó ṣe pàtàkì gidi gan ni. In fact, ó ní í ṣe pẹ̀lẹ́ mi ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ n rí wọn. Ẹ wò, ẹ mọ nǹkan, ṣe rí tí màá tún ti ń padà bọ̀, màá tún bá yín wá nǹkan kan tí màá tún rí.
Ẹ rude. Nǹkan kan burúkú dẹ̀ ń bá mi wá, mo sọ fún pé kẹ́ bá mi wá nǹkan kan. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ lọ́nàrẹ́bù ti rí yín lókè. Ó dẹ̀ pè mí lórí aago, Gàjí sà, Gàjí sà, Gàjí sà. Ẹ mélòó mo kẹ́ mo ní mi rántí kà. Wúmà kan bọ̀, ó wọ dúdú, má jẹ́ kó wọ bí. Wọ́n dẹ̀ júwe yín, mo dẹ̀ ti rántí lẹ́sẹ̀kẹsẹ̀, so mi lè jẹ́ kẹ́ wọlé. Ìkòkò ọbẹ̀ lélẹ̀ tó bá fọ́, ẹ̀yin kọ́ lẹ máa bá mi ra kòkò tí màá máa fi ṣe bẹ̀ mí.
Ṣé ẹ mì pé honorable ti rí mi tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ní kẹ́ má jẹ́ kí n wọlé?
Lágbára Ọlọ́run, mo tún fọ̀ fún yín ni o, kẹ́ lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wá máa lọ. God bless you. Congratulations. I love you. Màá máa rí iṣẹ́ gbọ́. God bless you. Mwah. Gají. Bàbá o.
Gbogbo nǹkan tí wà tọmọbìnrin yẹn sọ pátápátá ni mo gbọ́. Ah, Ọlọ́run máa yọ ẹ o. Ọlọ́run yọ ẹ tó wà láwọn ọmọbìnrin yẹn kó fi ojú kàn mí báyìí. If not, you are gone. Ẹni gbogbo ọ̀rọ̀ owó tó transfer láàárín yín, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Gají fúnra ẹ ní brain. Let me tell you what you don't know. Ṣé orí ọmọbìnrin yẹn, ó ní bad luck gan. Oh yes. Ó ní bad luck. Káyipẹ́ mi ti mọ̀ pé irú bad luck tó ń tẹ̀lé káàkiri nìyẹn. Níjọ́ tí mo allow ẹ̀ nínú ilé mi ò ní allow ẹ̀ rárá. Yes, in fact it is extremely dangerous. Bí wọ́n fúnra ẹ ṣe ń allow láti máa bá sọ̀rọ̀ àbọ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, ó lè finish gbogbo luck tó wà lára àwọn náà kó sọ ẹ́ di kòròfo. Oh yes. So for that reason, mi fẹ́ ever rí bíbá ẹ̀ mọ́. Tó bá wá ṣe mistake tó Tó ṣe mistake kó wà láwọn ọmọ yẹn kó wá sẹ́nu ọ̀nà ìdẹ́bi kó máa wá lulẹ̀, you will be fired.
Yes, sir. Irú ò ní happen, sir. Mo promise yín. Because ṣe rí tọ̀rọ̀ owó tẹ̀dẹ̀ mẹ́nuba. Ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ mí fún kinní kan nulẹ̀ yìí. Mi ò ń ṣe jura mi lọ. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n bá ti fún mi, ó máa ń tẹ́ mi lọ́rùn, especially you, sir. Everything you are hypertensively give me, ó máa ń wà òkè pẹ̀lú mi ni. I'm contented. I'm contented. Contessa. So I'm contessa.
Okay.
So nǹkan tẹ so irú ẹ̀dá bẹ́ẹ̀ kí mo fẹ́ máa tọrọ ó fún mi ní ẹ̀dẹ̀ ọmọ owó lù kọ́ wọn lè fún yàn lókè yàn sọ pé òun ò fẹ́. So reason nìyẹn. But ní ìtẹ́ sọ yìí tó fi máa jìnnà sílé á 200 meters. Ọlọ́run á 200 meters.
Gaji.
Bàbá.
Gaji.
Bàbá.
Má regret o.
Má try o. Má try o. God bless you, sir. All right, sir.
Kejì, torí Ọlọ́run ṣàánú mi. Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Kí ló dé tó gbogbo ara ẹ̀ kò gbóná báyìí? Kejì, ṣé kí máa ṣe mẹ́ra mìíràn wà ní? Ṣé wọ́n jẹ bisikíìtì?
Jack, Jack.
Kí ló ṣe? Kejì, Kejì, kí ló ṣe náà? Ah, mọ̀dá, ẹ gbà mí kẹ́ gbogbo ara rẹ̀. Kejì, gbogbo ẹ mo rí rẹ̀ o. Kejì, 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 ní sùúrù náà, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló lè tó ìbá ìdá o? Kejì, Kejì, ọ̀dẹ̀ wọ́yà wọ́yà, wojú mi, wojú mi, wojú mi náà. Wojú, ẹ máa gbà mí kẹ́ ẹ máa gbà mí. Kejì, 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 ṣẹ́nu mi tó lọ lọ, Kejì.
Ìyàwó bàbá ẹ̀.
Yes, Daddy.
Mo ń gbọ́. Yeah. I can hear you.
Dad. Ṣé mọ̀ pé àtìgbà tí mo ti wà ní kékeré ni mo ti máa ń bi yín pé ibo ni mọ́msí mi wà. Mo dẹ̀ rántí pé ẹ máa ń sọ fún mi nígbà yẹn pé wọ́n wà ní ìlú òyìnbó. Wọ́n wà ní ìlú òyìnbó. So, ṣé mọ̀ pé mo rántí when I traveled abroad, I looked for my mom, but mi ò rí wọn. Ẹ wo, Dad, I'm grown now and I can take anything you say. Whatever thing you say to me, I can take it. Please just tell me the truth. Where's my mom?
Dara,
Yes, Dad.
move close to her. Dara,
Yes, Dad.
I'm your father. And I love you so much. In fact, you're my weakness. Good. Ṣorí nígbà tá ti bí ẹ, ló ti jẹ́ ká mọ irú ọmọ tó jẹ́. Ó fragile gan. Ó ti ń béèrè ìyá ẹ tipẹ́. Nígbà tí mo sọ fún ẹ pé ìyá ẹ wà ń lo òyìnbó, tí wọ́n débẹ̀ tó lóòbá, mo ti sọ fún ẹ pé ó ti kú immediately. I have my reasons. And the reasons are, o ò tí ripe enough ńgbà yẹn láti mọ ibi tí ìyá ẹ wà. But now you're grown. Dara, your mom is dead.
Dad, my mom is dead.
Be calm. It's okay. Well, unfortunately, ìyá ẹ ti kú láti ọdún tó ti pẹ́. But it's sad. It's actually very sad.
Dad, But mo appreciate the fact pé ẹ jẹ́wọ́ fún mi. In fact, mo ti suspect because ẹ kàn ń dà mí látìgbà tí mo ti ń bí yín.
It's all right.
But Dad,
Yes, darling.
don't you feel that I know that my mom is dead? Ẹ wo, ẹ ṣe kúkú wá obìnrin kan nínú àwọn tó máa ń wá tó máa ń lọ yẹn kẹ́ fi ṣaya. I need someone to care for me too.
Dara,
Yes, Dad.
if I have to remarry, I'll do that because of you. But èyí tó ṣe pàtàkì sí mi ni pé ẹnikẹ́ni tí bá máa fẹ́, ìwọ àti ẹ gbọ́dọ̀ jẹ́ 5 and 6. Mi ò fẹ́ ẹnikẹ́ni tó máa wọnú ilé wa máa bẹ́ẹ̀ ṣorogún. Okay? Gbogbo àwọn torí tó ń wọlé, tó ń jáde, tó ń wọlé, tó ń jáde yẹn. Bí mo ṣe ń gbé wọn yẹ̀wò ni mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wá wọnú ilé yìí, ìwọ àti wọn máa di ọ̀tá ni. And I don't want that. I can't stand that. So, I'll keep searching so I get the right one.
And I hope your search will stop soon. Ẹ máa mú ìyàwó wọnú ilé.
Hopefully. Èyí tó ṣe pàtàkì ni pé ẹni náà nífẹ̀ẹ́, jẹ́ kí n máa mú wọn wọlé. Tí wọ́n bá ti fọ́n bù, màá rù wọ́n síta títí tí search mi máa fi click channel tí wọ́n wà. Okay?
Okay, sir.
Thank you very much, darling. Be good. Lọ sínú yàrá mi ní first drawer yẹn, mú 100,000 bẹ́ẹ̀ kó lọ́nà.
You don't mean it, Dad.
Yeah.
Thank you. Thank you. All right. See you.
Madam, ẹ take it easy. Ariwo yín yẹn pọ̀. Ah.
Ẹ pẹ̀lẹ́. Ọmọ tó máa bá yín kalẹ̀, Ọlọ́run máa pèsè ẹ̀ fún yín, ẹ má kí mọ́, ẹ pẹ̀lẹ́. Àti ẹjọ́ ṣe mọ èèyàn kan tí mo ṣẹ̀ ni? No, ṣé ẹ bá mi mọ èèyàn tí mo ṣẹ̀? Torọ́ ní láti jẹ́ pé mo ṣẹ̀ èèyàn kan ni. Ó pẹ́ ẹyọ mi ò bóyá mi ò ṣẹ̀yàn, bóyá Ọlọ́run lè ṣẹ̀. Ẹ Ọlọ́run ni ó ní mo ṣẹ̀. Ìwọ ni mo ṣẹ̀, kí ni mo ṣe fún ẹ? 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 Kí ló dé tó pa mí fúnra mi? Kí ló dé? Kí ló dé?
Kí ló ṣe woman yìí?
Wọ́n ṣe lose ọmọ wọn ni, wọ́n dẹ̀ ń pariwo.
Irú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Èèyàn ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ẹ̀. Wọ́n á pariwo. Ta ni ò bá pariwo tí ò bá ṣòro? Ee, má sọ fún bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n.
Pákéjì mi o! Pákéjì mi o!
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ló fún wa. Òun náà dẹ̀ ló mọ ìdí pàtàkì tí ó fi mú padà sọ́dọ̀. Sórí ọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń nídìí tó fi máa ń ṣe gbogbo nǹkan ẹ̀. So mo máa bẹ̀ ẹ́ wípé kó jọ, kó má ronú. Dẹ̀ stop gbogbo ẹkún tó ń sun yìí because kò ní kó ọmọ yẹn padà. And secondly, tó bá ti ń pọ̀ jù, ó máa máa dá nǹkan mi lẹ̀ sí ẹ lágọ̀ọ́ ara ni. So I want to plead to you to please má sunkún mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n.
Igi gbígbẹ dá dúró.
Nǹkan tó lóun ṣe ò dáa.
Ètùtù wo
Nǹkan tó ṣe yóò dáa. Kò dáa rárá.
ikú abánirẹ́ pani.
Kò dáa. Nǹkan tó ṣe yóò dáa. Ọmọ méjì.
Ò dá.
Ọmọ òṣì. Ọmọ òṣì.
Excuse me. Madam, ṣé ẹ ti kọ́kọ́ lose ọmọ kan before eléyìí tí ó ṣẹ́kù yìí?
This world is not fair.
Hospital, hospital, hospital náà ni.
Eléyìí pọ̀ lóòótọ́, ó pọ̀ lóòótọ́. Àmọ́ at the same time náà, àmọ́ máa dúpẹ́ fọlọ́run náà ni. Àmọ́ máa dúpẹ́ fún mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ní wípé òun ló mọ ìdí pàtàkì tó fi ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, tó fi ń ṣe sọ́dọ̀ yín lásìkò yìí. Òun ló mọ reason. Mo dẹ̀ mọ̀ wípé tí a bá bẹ̀rẹ̀ sí ní tù, tá wá díẹ̀ dáadáa, a máa padà rí wípé favour lọ́lọ́run fi padà ṣe fún wa. Torí Ọlọ́run ò ní ṣe nǹkan kan kó má fààyè ọpẹ́ lẹ̀ o. So I'm gonna plead to you again wípé kó má sunkún mọ́. Mo mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run tó ṣe eléyìí, á ṣe àwọn ọmọ alálùbáríkà míì tó máa dúró, tó máa dúró, tó máa dúró tì ẹ́ títí títí dọjọ́ ogbó tó yẹ pé tó bá lọ tán, wọ́n á bu yẹ̀pẹ̀ sí ẹ lójú. Ọmọ tó bá máa dúró tì ní dọjọ́ ogbó, kò ní tàárọ̀ kù. Ẹ bẹ́ẹ̀ ni, kò ní tàárọ̀ kù. Àwọn tó lọ ìwọ̀n kì í ṣọmọ ẹ̀ ni. So àwọn ọmọ ẹ̀ gangan ló ṣì ń bọ̀ lágbára Ọlọ́run. Okay, I don't want you to cry no more. Hmm? Please. And then, ṣé kí n máa gbé ẹ lọ sílẹ̀? Àbò ṣì ní àwọn nǹkan tó fẹ́ mú ní hospital yẹn, probably something you brought, bí aṣọ àbáwọn kankan tó fẹ́ mú tó fẹ́ pick.
Kò sílé,
Hmm?
kò sílé. Ọmọ láńlọ́ọ̀dù sí ilé wa bọ́tà. Ìgbà táwọn owó lé sọ. Ìgbà lọ mi sílé, sílé.
Kí ló máa yé dájú?
I don't know. Ọkọ ilé ẹ̀ ńkọ́?
Kò sọ́kọ. Lọ́kọ. Àtìgbà táwọn ọmọ yẹn ti wà kékeré, òun ni bàbá wọn ti dà wọ́n lẹ́fẹ̀ẹ́ mi nìkan. Ọjọ́ ọjọ́ fà á. Gbogbo ẹ̀ ti já sásán. Gbogbo ìyá mi lórí ìwọ, gbogbo ẹ̀ ti gbé.
That's all right. That's okay. It's okay. Ṣé o mind kí n ṣe ká kúrò vicinity? Hmm? Ah, man. This is so.
Òṣùwọ̀n, òṣùwọ̀n, òṣùwọ̀n. Gbàjì ayé, bá ń fẹ́ o. Bàjì ayé bá ń fẹ́. Ìgbà tó ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ. Ogun láyé o. Ogun láyé. Kò ní bòjì rárá o. Ìjì ń jà nínú ayé, ẹ̀gún ìlú ayé le. Ẹ̀gún ìlú ayé le o. Ẹ̀gún ayé kì máa igun ní ká má ṣe làkàlàkà. Làkàlàkà. Ìjì ayé ń jà Má ṣe gbé mi lọ. Aráyé ò fẹ́ o, ká gbẹ́rù dórí o. Ènìyàn ò fẹ́ ká rẹ́rù ká sọ. Ìdààmú ayé kò dára, ìyà kì í ṣomi ọbẹ̀. Ajá kì í gbó títí kéyìn rẹ̀ ó yọ. Ojú kì í pọ́nṣí kì í ṣí máa là rárá. Ọ̀nà kì í máa dí mọ́jọ́ kọjọ́ máa là o. Ẹlẹ́dàá mi má jẹ́ ṣòro borí ẹ̀mí mi. Gbà mí Èdùmàrè, má jẹ́ jìyà ìpẹ́ o. Òṣùwọ̀n, òṣùwọ̀n, bá tí jìyà ayé bá ń fẹ́. Bájí ayé bá ń fẹ́. Tó ń fẹ́ o. Bájí ayé bá ń fẹ́. Bájí ayé bá ń fẹ́ o. Bájí ayé bá ń fẹ́. Kó má ṣe gbé mi lọ. Kó má ṣe gbé mi lọ. Ogun láyé. Ogun láyé. Ayé, ayé. Ayé oníbòjì. Kò ní bòjì. Ìjì ń jà nínú ayé, ẹ̀gún ìlú ayé le. Ẹ̀gún ayé le. Ẹ̀gún ayé kì máa igun ní ká má ṣe làkàlàkà. Ìjì ayé ń jà síwájú sẹ́yìn, Ó má ṣe gbé mi lọ o. Àwọn kan wáyé, wọ́n pìtàn iṣẹ́ títí tí wọ́n pìtàn ìṣòro kò lópin rárá, ó mà ṣe. Ọ̀rọ̀ wọn ò pàpà já sáyọ̀ ooo. Ìgbé mo ń gbé